الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين.
صلى الله عليه
أما بعد، فتعالى الله الملك الحق، ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. A kí Ọlọ́run, àṣẹ ìfànàbí Muhammad
صلى الله عليه وسلم.
A tọrọ fún gbogbo àwọn tí ń gbọ́ wa, tí ń wò wá ní dédé ìwòyí báyìí. Ọlọ́run dákun, èyí tá a fẹ́ wí lé ní Ọlọ́run má ṣe ní àgbọmọ fẹ́nìkọ̀ọ̀kan wa.
آمين.
Ẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́ wa, Ọlọ́run ní ṣe ní àgbọmọ fún yín.
آمين.
Ẹ gbọ́ wa síbi ire, àwa tá a wí àtẹ̀yin tẹ́ gbọ́ wa yóò wúlò fún wa.
آمين.
Iléeṣẹ́ wa tá a wà yí báyìí ní Sunna TV Yorùbá tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run bá níbí, Ọlọ́run dákun má jẹ́ kí iléeṣẹ́ náà ó jóná.
آمين.
Má bà bẹ̀ jẹ́ láéláé. Àwọn olóòtú iléeṣẹ́ náà, Ọlọ́run dákun bá wọn kọ́ wọn máa ṣe, wọn dáàbò bò wọn, alọ́bọ̀ wọn jẹ́ wọn já sí ire. Ọlọ́run dákun iṣẹ́ ìṣe wọn bá a fa àlùbáríkà sí, wọn jọ ń mọ̀ dààmú ayé láéláé.
آمين. آمين.
Àwa lè ní láti wá sọ fúnra wa nípa ọ̀rọ̀ hajj, nítorí nínú àsìkò hajj la wà báyìí. Àmú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan ti wà níbẹ̀ láti bí oṣù kan pẹ̀lú ní Maka lọ́hùn, nínú àwọn tó náà bá ṣègbàyè fún, tó máa ń mú àsìkò bí oṣù 3 bẹ́ẹ̀ nínú ọdún kọ̀ọ̀kan pé àwọn fi lọ fara pa Ọlọ́run lára ilé àwọn tí wà ń bẹ̀. Ọlọ́run ò yọ̀ǹda bẹ́ẹ̀ fún àwa. Tó bá kọsẹ̀ kan, bá kújá 10 làwọn ń gbéra, bá kọsẹ̀ 2 lábẹ́ ìsinmi lọ. Ọlọ́run bá gba tiwa náà ní ìbádà. Àmọ́ àsìkò ẹ̀ láwa yìí, a fẹ́ sọ díẹ̀ fúnra wa nípa hajj náà ṣíṣe. Kí lọ́lọ́run bá sọ nípa ẹ̀ nínú Suratu Al-Hajj? Káyọ̀ǹda fún àfáà kan fún wa ní gbólóhùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين والقائمين والركع السجود. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير ثم ليقضوا تفثهم وليوفوا نذورهم وليطوفوا بالبيت العتيق. ذلك ومن يعظم حرمات الله فهو خير له عند ربه. وأحلت لكم الأنعام إلا ما يتلى عليكم فاجتنبوا الرجس من الأوثان واجتنبوا قول الزور. حنفاء لله غير مشركين به ومن يشرك بالله فكأنما من السماء فتخطفه الطير أو تهوي به الريح في مكان سحيق. ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. لكم فيها منافع إلى أجل مسمى ثم محلها إلى البيت العتيق. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. صدق الله مولانا العظيم.
Amẹnuba ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ fún wa nípa hajj nínú Suratul Hajj.
إن شاء الله.
Ọlọ́run bẹ̀rẹ̀ gbólóhùn náà pẹ̀lú àyà ẹ̀ tó ní wáyé bàbá
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ọlọ́run ní àwa Ọlọ́run, àwa la ṣe àlàyé, la ṣe àdáyanrí, a fi àyè náà fi hàn ànábì wa Ibrahim
عليه الصلاة والسلام.
Àyè ibi tí àwọn Ọlọ́run ọba kọ́kọ́ kọ́ àkọ́kọ́ mọ́sálásí sérí ilẹ̀ tá à ń pè ní inna awwala baitin
وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
Pàtó Ọlọ́run bá kọ́ sánmọ̀ tó kọ́ ilẹ̀ kù ṣe tán, àkọ́kọ́ mọ́sálásí tọ́lọ́run bá gbé sérí ilẹ̀ náà ní Kàábà.
الله أكبر.
Kàábà ni wá wà ń bẹ̀, àwọn mọ̀lẹ́kà ṣèjọ́sìn ń bẹ̀, àwọn àlìjẹ̀nú náà ṣèjọ́sìn ń bẹ̀. Ó wà bẹ́ẹ̀ títí baba ńlá wa Ádámù alayhi salatu wassalam, òun náà wá gbọ́njú gbadà báláyé ní Kàábà jẹ́. Àtijọ́ tí ilẹ̀ ti ń bẹ ní Kàábà ti ń bẹ pẹ̀lú ẹ̀. Ìpìlẹ̀ Kàábà ó lọ bẹ́ẹ̀ títí ó wọ abẹ́ ilẹ̀ keje lọ, díẹ̀ lọ ayọ̀ lérí òkè lẹ́ńbẹ̀ yìí. Ó wá wà bẹ́ẹ̀ títí ìgbà tí Ọlọ́run bá wá bínú sí àwọn ìjọ ànábì Nuha alayhi salatu wassalam, táǹpẹ̀ àsìkò wọn ní yawmu tufan, tí sámà ń rọ òjò kalẹ̀ tí ò dákẹ́, ilẹ̀ náà kàkàtì tí ògbẹ́ ti sámà mu, òun náà tún pọ̀ omi jáde láì dúró. Ó wá di àdánwò tó kárí gbogbo ayé ńgbà náà. Kàábà sì jẹ́ àyè kan tí ìbínú Ọlọ́run ò gbọ́dọ̀ kàn. Sámà ló fẹ́ kó ní kò ní ṣẹlẹ̀ sí, ilẹ̀ ló fẹ́ jáde kó ní kò gbọ́dọ̀ kan Kàábà. Àwọn sọ fún àmàlẹ́kà ń gbé èyí tó lékè lérí ilẹ̀ nínú Kàábà ni ẹ bá gbégun sámà wá.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ayé fàrúfìyà tẹ̀lé Káàbà tó ayé àmọ́ tùfà, lásìkò gbà tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ níjọ́ náà, a gbé Kàábà kó lérí ilẹ̀ níwọ̀nba àyè tó lékè tó lé lékè yẹpẹ̀ ni àdìgá àmàlẹ́kà ọ̀rẹ́ kúrò ló ń gbégun sámà lọ kó má bàa nípìn nínú ìbínú àwọn Ọlọ́run bá ti ń sọ̀kalẹ̀. Ó wá kó èyí tó wà lábẹ́lẹ̀ nìkan bẹ̀, kò gbé ìnira kan ò kàn. Lẹ́yìn ìgbà náà, àwọn gbé ànábì Ibrahim dìde, àwọn sọ fún pé ìṣó ní Mọ́kà.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ilé àwọn Ọlọ́run bá kan ń bẹ níbẹ̀ tí a ti gé òkè ẹ̀ kúrò, ara ẹ̀ kúrò lágbègùn sánmọ̀ lọ, àmọ́ ìpìlẹ̀ náà wà níbẹ̀, fọ̀dàsíyàn wà níbẹ̀, ibi tó parí sí ó wà lérí ilẹ̀ ńbẹ̀, yẹ̀pẹ̀ bò mọ́lẹ̀ ni. Tí wọ́n bá ti lọ sí Mọ́kà, á fi ẹ̀ṣújò kan ránṣẹ́ sí ẹ. Ẹ̀ṣújò náà, ìmọ́lẹ̀ kan wà nínú ẹ̀, òun ó wà nínú ẹ̀ṣújò náà, yóò lọ fi àyè ibi náà fi hàn. Tó bá débẹ̀, tó bá gbá yẹ̀pẹ̀ díẹ̀ kó lérí àyè náà, ó rí àwọn òpó náà níbẹ̀.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Àyè ilé àwa Ọlọ́run ọba, àwọn ibi tí òpó náà wà, àwọn ibi igun mẹ́rẹ̀ẹ̀rin, àwọn kòtò náà, àwọn nọ̀gírìnì náà, àwọn ṣẹ̀náṣì náà, àfihàn ànábì Ibrahim alayhi salatu wassalam. Látara ìṣújò kan tó mú ìmọ́lẹ̀ dání pẹ̀lú ohùn tó sàkàlẹ̀ kò ní sámà tí wọ́n ń ṣàlàyé àyè náà fún ànábì Ibrahim.
عليه الصلاة والسلام.
Ànábì Ibrahim kó padà dá àyè náà mà káwọn fagun ẹmọ ìṣó.
ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين والقائمين والركع السجود.
والركع السجود. Àwọn sọ Fún Ànábì Ibrahim alayhi salatu wassalam, àyè náà ló dé yìí. Ó wà kòtò lẹ́gbẹ̀gbẹ́ àyè náà. An tahhir baytiya lit-ta'ifina. Ó fẹ́ tún àyè náà ṣe. Ó fẹ́ wọ àyè náà mọ́. Ilé Ọlọ́run dọ̀tí tẹ́lẹ̀ ní dépò pé ẹnìkan fẹ́ wẹ̀ mọ́. Kí wá ní ìtumọ̀ ẹ̀ ní pé àwọn òòṣà tí àwọn ìjọ ànábì Núhà ń sìn jọ náà, tá ń pè ní àwọn Yagutha, wáyà ń kọ̀, àwọn Nasira, àwọn Wádù, tálù kan gbé wala tazarunna alihatakum wala tazarunna waddan, tálù ànúsúrátù Núhù ni. Àwọn òòṣà náà, Ṣètánì wà lọ kó àwọn òòṣà náà ló kọ yíká Kàábà níjọ́ náà lọ́hùn. Níbi ń ṣe lọ́ṣọ̀ọ́ fún àwọn ìjọ ànábì Núhà nígbà òòṣà ní kó máa sìn alayhi salatu wassalam. Àwọn òòṣà ni wọ́n wà lẹ́gbẹ̀gbẹ́ Kàábà. Afẹ́ kí wà Ànábì Ibrahima alayhi salatu wassalam wa kòtò yíká Kàábà náà, ó rí gbogbo àwọn òòṣà ní tó wà ń bẹ̀, wá wa kó jáde pápọ̀ sójú kan, dẹ̀ ẹ̀sán sì kó cháná sí kó sún.
ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين.
A ti mọ̀ pé wọ́n ti ànábì Ọlọ́run bá ní ẹni ẹ̀ṣà nìyẹn. Gbogbo ànábì Ọlọ́run a máa ń ṣọ́ wọn nípa àwọn kàbá ìrí ẹ̀ṣẹ̀. Wọn ò ní dẹ́bọ sí Ọlọ́run, wọn ò ní purọ́, wọn ò ní mutí, wọn ò ní ṣe ṣìnà, wọn ò ní jẹran èèyàn, wọn ò ní jẹ jàǹbá èèyàn. Tàbá tá a sọ fún ànábì Ọlọ́run wọn pé kó lè mọ̀ ká nígbà ìwọ gangan fún rẹ ni ò gbọ́dọ̀ dẹ́bọ. Ó fi hàn ká ń gbé à ń bọ̀ sí bọ́ sí ẹlòmíì. Tírú ìlérí bẹ́ẹ̀ bá tọ́ sí àwọn ànábì Ọlọ́run, tírú ìjágbe mọ́ bẹ́ẹ̀ bá tọ́ sí àwọn ànábì Ọlọ́run, ó fi hàn pé èmi pẹ̀lú ẹ̀dá iṣẹ́ àwọn ànábì Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe ohun tọ́lọ́run ọba ò fẹ́.
ألا تشرك بي شيئا.
Kó máa sọ fún àti ìwọ àtàwọn ọmọ ẹ àti àwọn ìjọ lẹ́yìn ẹ pé ẹ̀ṣẹ̀ tóun Ọlọ́run ọba wọn ò lọ́nu sí pálípálí, tóun ò sì ní forí ẹ̀jẹ̀ èèyàn náà ní kíni náà ní pé kí ẹ dẹ́bọ sí òun Ọlọ́run.
ألا تشرك بي شيئا.
Ẹ má dẹ́bọ sí èmi Ọlọ́run mọ́ ìṣó.
ألا تشرك بي شيئا.
Naam.
وطهر بيتي للطائفين.
Lìtọ́ ìfínà.
وطهر بيتي
Lìtọ́ ìfínà. Lìtọ́.
للطائفين.
Ọlọ́run ní wá wọ ilé náà mọ́, kó fọ́ mọ́, kó wá kọ́ gbéga dáadáa báyìí, kó tó wá kúlẹ̀ dá lè rí ẹ̀, gbé àwọn òpó náà sókè, kó so pọ̀ mọ́ ara wọn, ṣe ṣẹ̀láàjì fún un gẹ́gẹ́ bí tí a ṣe kọ́ ẹ ní àti máa kọ́ ilé gbà. Ó bá kọ́ bù ṣe tán. Ó wá pèpè, ó wá sọ fún àwọn yẹn pé kán wá sí ilé náà, kán mọ wá jẹ́ Ọlọ́run bá nípè níbẹ̀. Ọ̀kan wà wá lìtọ́ ìfínà kí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ máa ṣe tàwáfù ilé náà.
للطائفين.
Wọ́n fẹ́ máa ṣe tàwáfù ilé náà mọ́ ìṣó.
والقائمين.
Àti wọ́n gbọ́ máa gbé irun dúró níbẹ̀ náà, máa kírun bẹ́ẹ̀.
والقائمين والركع السجود.
Àwọn ẹrú mi tó ń jẹ mi nípè tó mọ̀ sílé náà, ọmọ wa tàwáfù fún èmi Ọlọ́run ọba níbẹ̀, wọ́n sì máa yan náfìlà níbẹ̀. Ìrun kan ṣoṣo tá a bá yàn, ìrun kan ṣoṣo tá a bá kí nínú mọ́sálásí Mákà, ó ní ládàá ẹgbẹgbẹ̀rún ọ̀nà 100 tó fi ju ìrun tá a bá kí mọ́sálásí míì lọ. Èyí tá a bá kí mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní Madina, òun ní ládàá ẹgbẹgbẹ̀rún 10. Ẹlẹ́kẹta ẹ̀ náà ní mọ́sálásí Palestine, òun ní ládàá 500,000 ìrun kan ṣoṣo tá a bá kí níbẹ̀, ìbá jẹ́ ọ̀ranyàn àbí kó jẹ́ náfìlà. Ǹjẹ́ ìwọ ọmọ ìyá mi tó ń lọ sí Mákà lọ́dún yìí, Ọlọ́run ní ṣe bẹ̀ léwọ̀ fáwọn tá àti lọ.
Àmín.
Àwọn tá ti lọ, Ọlọ́run ní ṣe ní àlọ́ má tó lọ mí.
Àmín, àmín.
Mo ń pẹ́ pé tó bá lọ, nǹkan tó fẹ́ pẹ́ lójújù nílé náà mẹ́ méjì yìí ní àkọ́kọ́.
Allahu Akbar.
Tó bá débẹ̀, tàwáàfù ilé náà jẹ́ kó pọ̀ fún ẹ.
للطائفين.
Ṣe tàwáàfù, ó lè ṣe tàwáàfù ilé náà ní ẹ̀mẹ̀wàá lóòjọ́ kan, kò sẹ́ṣẹ̀ mẹ́.
للطائفين.
Ọjọ́ orí ilé náà kò sí nílùú tí wọ́n bí ń bè náà.
للطائفين.
Kò sí ní Shin, kò sí ní Dubai, kò sí nílùú òyìnbó.
للطائفين.
Ò lè rí níbi kan bí ìbá ṣe bẹ́ẹ̀.
للطائفين.
Ilé ìní tó ń wò ní sì máa ń ṣe déédéé àwọn àlùbáríkà kan.
Akbar.
Ilé yìí tẹ́ ń wò ń ṣe déédéé ilé kan ní sámà keje tá ń pè ní Baitul Ma'mur. Ibi táwọn màlẹ́kà ẹgbẹgbẹ̀rún ọ̀nà 70 màlẹ́kà, àwọn náà máa lọ sí Ọlọ́run bá ń bẹ̀ lójoojúmọ́. Màlẹ́kà tó bá wọ̀ lẹ́ẹ̀kan kò ní ìwọ́ míì mọ́ tí a yóò fi parẹ́.
Allahu Akbar.
Ẹni pé àwọn màlẹ́kà pọ̀ jù wá lọ. Ẹgbẹgbẹ̀rún ọ̀nà 70 ní máa wọbẹ̀ ní ojoojúmọ́ táwọn náà lọ sí Ọlọ́run bá ń bẹ̀. Ń ṣe déédéé ọ̀kan kan Káàbà lérí ilẹ̀ ni. Tàbá kò ní Baitul Ma'mur, tàtú àmọ́ ọ̀nà táwọn lọ sí òfurufú gbádà níbi tí Ọlọ́run bá wà tí nǹkan kan ò bó mọ́, á lọ ṣe déédéé àlàáràṣẹ Ọlọ́run ọba. Ó fi ẹ̀ka ń gbé Baitul Ma'mur ń bẹ ní abẹ́ àlàáràṣẹ Ọlọ́run. Ní abẹ́ Baitul Ma'mur ní Káàbà wà lérí ilẹ̀.
Ǹjẹ́ táwọn náà bá ń pòrìrì Káàbà lérí ilẹ̀ báyìí, àpèjúwe ẹ̀dà gẹ́gẹ́ bí pé à ń pòrìrì aláṣẹ Ọlọ́run bá ní òkè sánmà kejì.
للطائفين.
Lẹ́yìn ìgbà náà tó bá ṣe tàwáfù ṣe dáadáa tán, wọ́n kọ́ ìmí dákun yan náfìlà.
والقائمين. والقائمين.
Kí ni wọ́n lọ ṣe ní Kaaba? Kí ló lọ ṣe ní Maka? Lọ wà nígboro Maka tó yẹ pé wákàtí wa ń bọ́ fún ẹjọ́ òkì ní mọ́sálásí Maka.
والقائمين.
Wọ́n gbà níyànjú pé gbogbo wákàtí tó bá fẹ́ kí ní rájì tó ń lọ yìí o, látàṣọ bá fi lè ṣáì gbìyànjú kó kí ní mọ́sálásí Maka rà. Ètò bá kí mbẹ́ ó gba aládẹ́, ó pọ̀ ju ètò fẹ́ kí níbòmíì lọ.
الله
Rùkú níbẹ̀ lọ́pọ̀lọpọ̀, sùjádà ńbẹ̀.
والركع السجود.
Lẹ́yìn ìgbà tí a bá kí ọ̀rọ̀ yẹn kò ṣe tán, tó jókòó mbẹ́ kó tó máa yan náfìlà, máa yan náfìlà sí lọ́pọ̀lọpọ̀ náà.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Pàtí Ànábì Ibrahim alayhi salatu wassalam ó kọ́ ilé náà bùṣe tó parí ẹ̀, òun pẹ̀lú ọmọ rẹ̀ Ibrahim Ismailu tí ọmọ ràn bàbá lọ́wọ́.
عليه السلام.
Màláíkà Jibril wọn kọ́ ní báwọn báwọn lọ ṣe máa ń kọ́ lẹ́gbà eré ẹ̀yà ò lè fẹ́ kọ́ sí tí wọ́n kọ́ títí wọ́n bùṣe ẹ̀ náà parí ẹ̀ náà yá yẹ ẹ̀ wọ́n dẹ́kì ni wọ́n wá kùn ún. Ọlọ́run wá sọ fún Ànábì Ibrahim alayhi salatu wassalam.
عليه الصلاة والسلام. وأذن في الناس بالحج.
Kò tí ì tán ní sọ lọ pèpè, ó gbèrè àpáta Jábàlù àbí Kùbẹ́sì, ó lọ gbèrè àpáta ńlá ni ló pèpè. Ó sọ fún àwọn èèyàn pé ayuha nas inna rabbakum bana lakum baytan wa da'akum li hajjihi fahajju bayta Allah. Ẹ̀yin èèyàn, ọba yín ó rán mi, ó kọ́ ilé kan kalẹ̀ sí Mákà fún yín, à ń pe ilé náà ní Kaaba. Ó wá pè ń pé kẹ́ wá jẹ́ òun Ọlọ́run ọba nípè nílé náà, ẹ wá sí òun Ọlọ́run ọba nílé náà. Ǹjẹ́ ò níbikíbi tẹ́ bá wà, ẹ gbọ́ mi kẹsì máa wá o.
وأذن في الناس بالحج يأتوك رجالا.
Ànábì Ibrahim wá pèpè bùṣe, wọ́n bí rẹ̀ lérè ń gbé Ọlọ́run ní kóun pèpè àwọn èèyàn, kóun pè gbogbo èèyàn ní gbogbo ayé pápátá, wọ́n máa yẹ gbólógbò sọ̀rọ̀ tì í. Ìpè náà ló ń pè bùṣe, òun ò ní micro, òun ò ní òwòpalẹ̀, òun ò ní wàsápù, òun ò ní nǹkankan. Ìyá mẹ́rin ló gbọ́ ìpè tó ń pè yín nísìn? Ọlọ́run sì ní pé gbogbo wọn wà lọ́tún lọ́sì, báwo ló ṣe fẹ́ gbọ́? Ọlọ́run máa ń sọ fún Ànábì Ibrahim pé innama alayka al-bala, innama alayka al-adhanu wa alayna al-balagh. Tí a ní pé kí wọ́n pèpè ni, tó ti pèpè, ètò kù dá wa dà. Báwo ni ó ṣe dé sí ìgbọ́ wọn? Àwa ni. Báwo ni ó ṣe wá? Àwa ni. Àmọ́ ìta fẹ́ kó mọ̀ ní pé kó dẹ́ ẹ lójú pé tó bá ń bẹ láyé díẹ̀ ó ṣojú ẹ̀, tó bá wá sí mọ́, ọ̀pọ̀lọpọ̀ yòókù yóò máa ṣe yẹn lórí pé wọ́n wà.
يأتوك رجالا.
Sọ́rí ìpè tó pè ní rẹ Ànábì Ibrahim alayhi salatu wassalam, àwọn náà bá ti gba ìpè náà.
يأتوك رجالا.
A ti mú létí gbọ́ wọn, àfẹ́yà síbẹ̀.
يأتوك رجالا.
Ọ̀pọ̀ ìpè náà máa gbọ́ bẹ́ẹ̀ títí fi dọ́là kìí ọmọ.
يأتوك رجالا.
Àwọn tó súnmọ́ Kàábà wọn máa wá lẹ́sẹ̀.
يأتوك رجالا.
Àwọn tó jìnnà síbẹ̀ wọ́n máa rinṣẹ̀ wá.
يأتوك رجالا. وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Àwa tí ọ̀nà wa jìn sí Kàábà tá jìn sí Mákà, àwa náà gun ẹṣin wá, agun ràkúnmí wá, ẹlòmíì ó gun mọ́tò wá, ẹlòmíì ó wọkọ̀ ojú omi, ẹlòmíì ó wọkọ̀ òfurufú. Náà ni gbogbo ayé fi ń kójọ síbẹ̀ lẹ́nìí. Àwọn ẹlòmíì ń wọkọ̀ ojú omi, wọ́n pọ̀ jù lọ. Àwọn ẹlòmíì ọkọ̀ wa lẹ́nìí, ọkọ̀ òfurufú làwọn tá ń pè ní àfihàn. Àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ́, àwọn náà ń wọ mọ́tò lọ. Àwọn Kuwaiti, àwọn Iraki, àwọn ìlú tó súnmọ́ bẹ́ẹ̀, àwọn Oman, àwọn Amarat, pípọ̀ wọn ń wọ pípa, wọ́n ń wọ mọ́tò lọ sí Maka. Àwọn táwa ní Maka, àwọn táwa ní Madina, àbí àwọn Tàbúkù, ìlú tó yíká Maka ni mọ́tò làwọn náà wọ̀ bẹ́ẹ̀ lọ síbẹ̀ níjọ́ náà lọ́hùn. Ọlọ́jẹ́ pé Ọlọ́run bá ṣe àlùká wà ní. Wọ́n fọwọ́ sọ̀yà fún Ànábì Ibrahim alayhi salatu wassalam. Bó ṣe rò ká ń gbẹ̀ nìkan ò gbọ́ ìpè tó pè yìí o, yóò ṣe àárẹ̀ àfi yẹn gbé àwọn Ọlọ́run bá mú létí gbọ́ wọn, wọ́n sì máa dáhùn.
يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Láti gbogbo agbègbè agbègbè jìndòjìndò ayé ayé ní gbogbo ayé ò tí máa wá tó máa jẹ́ Ọlọ́run bá nípè. Lára ìpè tí wà Ànábì Ibrahim ọ̀pẹ ìlú ọlọ́kùn lè ní lérílẹ̀ tí à ní rí ẹnìkan méjì mẹ́ta kó níbẹ̀ tí wọ́n lọ sí ilé Ọlọ́run bá ní Maka.
Tó fi lọ sí Ọlọ́run ọba ṣíìnì ní kò síbi náà, gbogbo ìran ni máa ń pàdé níbẹ̀. Àpẹẹrẹ àlìkámọ̀ kan ni ọmọ ìṣó.
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات.
Ọlọ́run ní liyashhadu manafi'a lahum, pípè náà ta pè wọ́n, jíjẹ́ wa táwọn náà sì jẹ́ wọn, kọ́ lè wá ṣe kóńgẹ́ àwọn àǹfààní kan ni, kí kọ́ lè wá nípìn nínú àwọn àlùbáríkà kan.
ليشهدوا منافع لهم.
Ká lè kà wọn náà kún, ká lè rí wọn nínú àwọn tí wọ́n wá àyè kan níbi tí a gbé ń pín àwọn àlùbáríkà.
ليشهدوا منافع لهم.
Káwọn náà wá fojú wọn fi gán ní àwọn àyè àṣẹ kan.
ليشهدوا منافع لهم.
Káwọn náà ṣe kán lè fi ara wọn àtẹ̀mí wọn fi débi tí àwọn ògo Ọlọ́run bá wà.
ليشهدوا منافع لهم.
Jẹ́ ká díẹ̀ fúnra wa nípa àwọn ògo náà, nípa àwọn àǹfààní náà.
الله أكبر.
Pípọ̀ yẹn ń lọ Mákà tí ò mọ ohun tó fẹ́ lọ ṣe ní Mákà náà.
لا إله إلا الله.
Kí ni àwọn àlùbáríkà, àwọn ògo tọ́lọ́run bá fẹ́ kéwìn pẹ̀lú ẹ̀ ká rí lára Mákà ájì tá à ń lọ ni kíkà mọ́ òun fún ẹ. Alákọ̀ọ́kọ́ mẹ́, Kàábà tá à ń wò ni àlùbáríkà kan ni.
الله أكبر.
Kàábà tá à ń wò ni àlùbáríkà kan ni ẹ, nítorí pé Kàábà fúnra rẹ̀ à ń pè ní ilé kan tó mo ti sọ lẹ́ẹ̀kan gbó ṣe déédéé Baitul Mamur, ó ṣe déédéé aláràṣẹ Ọlọ́run.
إن شاء الله.
Yàtọ̀ sí èyí ni òun tó wá ní ilé kan tó ń gbé Mubaraka lọ́lọ́run bá wò.
الله أكبر.
Ó ní àlùbáríkà. Inna awwala baytin lalladhi bi Bakkata Mubarak.
وضع للناس mubarak.
Ọlọ́run ilé kan tó ní àlùbáríkà ni. Jẹ́wọ́ tó bá lọ bẹ̀, tó bá fara nu ilé náà, tó fún ilé náà lọ́wọ́ ẹ̀wọ́n náà ra àlùbáríkà kó wá lọlé. Èyí tó ti wà lára tẹ́lẹ̀ ní òní tán, yóò máa lékún ní ọ̀kan ni. Lára àwọn àǹfààní ta fẹ́ rí ní ìrájì wa ta lọ bákan náà, à ń pè òkúta kan ń bẹ lára igun kan lára Kàábà náà tá a pè ní Hajarul Aswad, òkúta dúdú. Alábìnrin bẹ́ẹ̀ ṣe wò ní dúdú ni, kì í ṣe dúdú. Sallallahu Funfun lọ́wọ́ jẹ́ ọ̀kan ló jẹ́ nínú àwọn òkúta àlìjánnà.
alaihi wasallam.
Àwọn màlàíkà la ní wọ́n gbé sọ kalẹ̀ níjọ́ táwọn aláwọ̀ bá kọ́ Kàábà ṣe rí lẹ̀. Ẹ mú èyí òkúta nì wá, ẹ wá fi sínú ìgun kan ní ara ìgun Kàábà náà. Níjọ́ tí omi wá ń jà láti sánmà tí ń ṣẹlẹ̀ lábẹ́ẹ̀lẹ̀, a sọ fún àwọn màlàíkà gbé Kàábà náà gùnkè. Pàtó ń gbé gùnkè tán, a ní kó ń gbé kó yọ òkúta náà kó mẹ́ kó mọ́ tún padà wá mọ́. Níjọ́ àwọn aláwọ̀ àìfúnyàn nìkan ká tún tún gbà mọ́.
Allahu akbar.
Ẹlọ́ba mi fi pamọ́ sínú àpáta Jábàlù Kubes tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Maka. Bàtí Ibrahim wa kọ́ Kàábà bùṣe tán, tó mọ gbogbo ògiri náà sókè, tí ilẹ̀ bá mọ́ tó bá débẹ̀, wọ́n máa rí pé igun kan lára Kàábà náà ó bí hò. Tá ló fi hò síbí? Ismail wa ni Ismail ń bàbá wọn débi, òun ṣe àfi hò síbi ń dáṣe tí àìsí sọ bẹ́ẹ̀ fóun ẹ̀kọ́ òun bẹ́ẹ̀. Ọ̀dà bàbá tún mú bíríkì míì tó fi síbẹ̀ náà díhò náà. Wọ́n àti ó tún di jákèjì, ó tún gba èyí kan náà, ó tún bí hò. Àti àní à ń dára yìí báyìí. Ó tún mú bíríkì, ó tì í. Òun àti Ismail àwọn asùn ti Kábà níjọ́ náà. Wọ́n yẹ pé òru rẹ̀ ní ẹnìkan tó máa ń dára náà ni àwọn ọ̀rẹ́ ẹni náà. Wọ́n sùn síbẹ̀ títí ilẹ̀ mọ́. Wọ́n tọ́ra wọn, wọ́n ṣe gàtí ẹ̀. Bàbá bá sùn, ọmọ wà lójúfò. Ọmọ bá sùn, bàbá wà lójúfò. Títí ilẹ̀ fi mọ́, wọn ò rí pé ẹnìkan ò wà. Wọ́n bá gbé kọ́ ṣàràlá kán kírun, wọ́n rí pé ibi àìrẹ́ tuntun bí o. Èyí nísìnyí, ó ní ohun tí ń sọ. Níbẹ̀ ni Ibrahim wá bi Ọlọ́run léèrè pé Ọlọ́run, kí ló dé? Ilé tó ní kíkọ́ mo ti kọ́ bù ṣe tán. Nǹkan kan sì máa ń bà mí níṣẹ́ jẹ́ mọ́ ń bí hò. Ọlọ́run ní nǹkan kan ò bẹ́ẹ̀ níṣẹ́ jẹ́, ó fẹ́ tún iṣẹ́ ẹ̀ ṣe.
Liyashhadu manafi'a lahum.
Torí ihò tí ń yọ ń bẹ́ẹ̀ ni òkúta kan wà, òun ló ní ihò náà. Àwa má lè bí yìí bọ́nu ti fẹ́ rí òkúta, ó ní ìṣó níbi àpáta Jábàlù Kùbẹ́ẹ̀sì. Ó bá débẹ̀ pé òkúta náà lórúkọ tí ń jẹ́, yóò jáde, yóò dẹ̀ lọ. Ibrahim débẹ̀ lóòótọ́ pẹ̀lú ọmọ Ismail alayhi
salatu wassalam.
Wọ́n débẹ̀, wọ́n pe àpáta gbẹ́ wọ àpáta o, Ọlọ́run náà mi sí ẹgbẹ́ nǹkan ìgbàpamọ́ Kábà kan bẹ níbí, à ń pè ní òkúta dúdú, tó bá àwọn ẹ̀ jáde wá. Níṣẹ́ òkúta bá yọ nínú àpáta náà báyìí ní fò bí ẹyẹ. Ànábì Ibrahim tẹ́wọ́ alayhi salatu wassalam, ó gba òkúta náà dání, ló gbé bẹ́ẹ̀ pẹ̀lú Ismail, ó lọ gbé sínú ihò náà. Òkúta náà wọnú ihò náà, ó sì ṣe déédéé. Ọba jòkó sún ẹ̀rẹ́kẹ́, kò fi àkókò síbi kan mọ́. Ó fi hàn ká pé kí ni àyè ni.
Liyashhadu manafi'a lahum.
Ọdún méjì nínú àwọn nǹkan márùn tí mo fẹ́ kà fún ẹ tó jẹ́ àlùbáríkà. Ẹlẹ́kẹta, à ń pè àyè kan ní Makamu Ibrahima, ibi tí ìpàṣẹ ànábì Ibrahima ó ti wọ àpáta tí kìí ṣe gbẹ́ nìkan ló gbé màtó pẹ̀lú ìbílẹ̀ débẹ̀ tí fi ń kó àpáta. Èèyàn ló dúró lérí àpáta báyìí, ànábì Ibrahima alayhi salatu wassalam. Ó wá wọ àpáta náà, ó wà ó jìn, ó fẹ́ lọ bí 10 centimètres bẹ́ẹ̀ àbí 5 centimètres tó fi wọnú àpáta náà lọ, tọ́lọ́run yọ ẹsẹ̀ ẹ̀ síbẹ̀. Ó fi hàn ká ní pé Anábì Ibrahim ṣe àlásà lọ́dọ̀ Ọlọ́run. Ẹnìkan tó nípò ni, ọ̀gá nínú ìmánì, ọ̀gá nínú ìgbàfọ́ Ọlọ́run, débi pé àpáta kan tẹríba fún. Tó bá gbérí àpáta, àpáta máa ń lọlẹ̀ fún. Ọlọ́run ni a ṣe kalẹ̀ síbẹ̀ kẹrin mọ̀ mọ́ pé tí wọn náà bá gbọ́ràn fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni ipò tiẹ̀ náà ga lọ́dọ̀ Ọlọ́run.
ليشهدوا منافع لهم.
Ayé ni ayé tí ìpàṣẹ Ànábì Ibrahim wà ní, Ọlọ́run ní sọ fún pé wàtẹ́kìdù min maqami Ibrahim musalla. Ọmọ ìyá tó ń lọ Mọ́kà, ìyá wa, bàbá, tí wọn náà bá débẹ̀, ó wá pòrìrì kábà bùṣe tán, Ọlọ́run ní dúró níbi ibi ìpàṣẹ Ànábì Ibrahim kò kírun níbẹ̀ yẹn náà fìlà ń bẹ̀. Gbogbo ìmáàmù tí bá kírun ní Mọ́kà, ẹ̀yìn Ànábì Ibrahim bẹ̀ ló máa ń dúró sí. Ń jáde sí ọ̀rọ̀ Ọlọ́run bá tó ní pé inni ja'iluka linnasi Ànábì Ibrahim ń bẹ láyé ìmáàmù, kò sí láyé má ń jẹ ìmáàmù.
إماما.
Gbogbo ìmáàmù tí ó bá kírun ní Mẹ́kà, ẹ̀yìn ìpàṣẹ bẹ̀ ní ó dúró sí ńlá. Ọlọ́run pa aláṣẹ bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lọ Mẹ́kà, káà náà ká máa yan náfìlà ń bẹ̀. Ọlọ́run dákun má ṣe bẹ̀ ní èèwọ̀ wa.
آمين. ليشهدوا منافع لهم.
Àti ká mẹ́ta nínú márùn-ún lókun méjì tí a tó wa mẹ́nu bà fúnra wa.
Insha Allah. Insha Allah.
Ẹ ṣe sùúrù wọn adé àpàdà wa.
Insha Allah.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ẹ wá rí ẹlẹ́kẹ̀rin tó kàn nínú àwọn òpó márùn-ún náà ní àyè kan tá à ń pè ní Safa sí Marwa.
Marwa.
Inna Safa wal Marwa min sha'airillah faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun
alim. Insha Allah.
Ọlọ́run ní àyè kan ń bẹ nínú mọ́sálásí Mákà náà, kò jìnnà sí Kàábà náà, à ń pè ní Safa àti Mariwa. Ẹnikẹ́ni tó bá lọ sí Mákà, ó lọ tí ájì ni àbí ó lọ múra ni, dákun wọn náà débẹ̀. Tó bá pòrìrì Kàábà bùṣe lẹ́ẹ̀méje, a máa ń lọ àlọ́bọ̀ náà láàrin àwọn àpáta méjèèjì ní lẹ́ẹ̀méje bákan náà. Tó débẹ̀ yẹn, kò lọ kí èmi Ọlọ́run bá ń bẹ̀ lọ́wọ́ ògo èmi Ọlọ́run bá ń bẹ̀. Ọlọ́run ṣe rí àpáta ni kọ́mọ̀jọ̀ nǹkan lásán lójú yín o. Àpáta ni ẹ má fojú lásán fi wò ó. Ó jẹ́ kan nínú àwọn àmì àwọn ògo àwa Ọlọ́run. Àpáta tó ní àlùbáríkà ni. Ìdí nìyẹn táwọn Ọlọ́run bá fi ka ìlú alọ́bọ̀ láàrin àpáta méjèèjì àkàkùn iṣẹ́ àjì ṣíṣe. Bí yàn bá wá sí Mákà tó wá ṣe àbẹ̀wò mi Ọlọ́run bá, tó bá lọ pòrìrì láàrin àpáta méjèèjì ni, èmi Ọlọ́run bá ní pòrìrì níbẹ̀.
Allahu akbar. Liyashhadu manafi'a lahum.
Ọlọ́run ní àwọn àlùbáríkà àpáta ni ọ̀gá débi ń gbé nǹkan kan ò dọ̀tí ẹ̀ lọ́dọ̀ àwa Ọlọ́run. Àwọn kèfèrí Mákà lánàá, ohun tó fàtáyà náà sọ̀kalẹ̀, àwọn òòṣà méjì kan ń bẹ, èèyàn ni wọ́n, ọkùnrin kan, obìnrin kan. Tọ́lọ́run bá bínú sí wọn nínú Kàábà náà, ló sọ wọ́n di ère kalẹ̀ síbẹ̀, ó sọ wọ́n di ọlọ. Pé àwọn méjèèjì ni wọ́n pàdé níbi Kàábà, wọ́n fúnra nípàdé mẹ́wọ́n fẹ́ ṣe bàjẹ́ nílé Ọlọ́run. Ibi táwọn Lárúbáwá ya kò kíìdé, wọn bẹ̀rù Ọlọ́run. Ń tọ́lọ́run bá kọ̀ pé kẹ́ má ṣe, wọ́n tó wá ní inúlé Ọlọ́run bá gẹ́gẹ́ làwọn gbé lọ ṣe. Inúlé wo? Inúlé ọ̀wọ́n jù lọ.
Allahu akbar.
Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀.
Àmín, àmínà, àmínà ya Allah.
Àwọn ìmáàmù kan tó ń sọ mọ́ṣáláṣí di ilé bàjẹ́, Ọlọ́run má jẹ́ kí bàjẹ́ wa sún wa débẹ̀.
Àmínà, àmín.
Àwọn pàdé nídìí Kàábà nígbà wọ́n ṣe bàjẹ́ ń bẹ̀. Ọlọ́run wá wò wọ́n níran títí gbàtà àwọn méjèèjì pàdé ń bẹ̀ kò ṣe tán. Ọlọ́run wá sọ ìyà iná kalẹ̀ fún wọn. Ìyà náà bá wọn ni, ó pa àwọn níyàwó ọ̀dà lẹ́ẹ̀kan náà, ó sọ wọ́n di ère ọ̀lọ́ kalẹ̀ síbẹ̀. À ń pè kan ní Ìsáfù, à ń pè lékejì ní Náílà. Obìnrin náà ní jẹ́ bẹ́ẹ̀, ọkùnrin náà jẹ́ Ìsáfù. Àwọn kèfèrí Mákà ọ̀ṣẹ́bọjọ́ náà, ibi tó ponú dé, wọ́n tó aṣọ àwọn eléyìí ni tí ìyà bá wọn tó sọ wọ́n di ère ọlọ́kalẹ̀, wọ́n tó aṣọ wọ́n di òòṣà tí wọ́n tún sìn.
Allahu akbar.
Liyashhadu manafi'a lahum.
Nígbà tó ń rorí ara wọn òun gbà kan tí wọ́n ní pé kí ní táwọn ṣe ó kù díẹ̀ káàtó. Wọ́n wá yọ wọn kọ̀ nínú Káàbà náà. Wọ́n wá lọ gbé ọ̀kan sérí Sàfá. Wọ́n wá lọ gbé kejì sérí Máríwà.
Allahu akbar.
Wọ́n wá kó ìnira bá àwọn Lárúbáwá tó wà ní agbègbè tí ò ń ṣe ara Mákà. Táwọn bá lọ ṣe ájì, tó bá débẹ̀, tó bá fẹ́ lu àlọ́bà láàrin Sàfá àti Máríwà, tó bá rí àwọn òòṣà náà lérí wọn báyìí, mọ́ kágara bá wọn. Inú wọn yìí dùn, wọn yìí lè ṣe Sàfá sí Máríwà náà, wọ́n mọ́ filẹ̀ nítorí kí ni? Nítorí òòṣà tó wà ńbẹ̀.
Akbar.
Ó wá wà bẹ́ẹ̀ lára àwọn Lárúbáwá títí dìgbà tí Ìsìlámù wá wá, tí Ìsìlámù wó gbogbo òòṣà kó lára Kàábà bùṣe tán. Táwọn Lárúbáwá tó wà lẹ́gbẹ̀gbẹ̀ Mọ́kà, wọ́n bá tó àṣẹ ájì ni àti ìlọ́pọ̀ rìrì Sàfá sí Máríwà kì í tẹ́ wọn lọ́rùn náà, wọ́n mọ̀ pé òòṣà ti gbé bẹ̀ lánàá. Ọ̀yà wa sọ kalẹ̀ ń gbé ṣẹ́rí Sàfá àti Máríwà ni nǹkan kan ò dọ̀tí ẹ̀ lọ́dọ̀ àwa.
Allahu akbar.
Ìwà tí àwọn bàbá náà ń hù lánàá tó lọ gbé òòṣà sérí ẹ̀ kò dọ̀tí Sàfá àti Máríwà lọ́dọ̀ àwọn Ọlọ́run, kò dí àlùbáríkà ẹ̀ kù, kò yọkọ̀ nínú àwọn iṣẹ́ ájì ṣíṣe.
Allahu akbar.
Nítorí bẹ́ẹ̀, ẹnikẹ́ni tó bá lọ ṣe ájì, kó má rí ìnira, kó má rí ìrẹ̀wẹ̀sì níbi pé àti lọ sọlọ àlọ́bọ̀ láàrin Sàfá àti Máríwà. Sàfá àti Máríwà ni wọ́n jẹ́ kan nínú àwọn àyè àlùbáríkà ájì ṣíṣe.
Allahu akbar. Liyashhadu manafi'a lahum wa yadhkuru isma Allah.
Ọ̀dà Ọlọ́run ní pé Ọlọ́run ní ó ga débi pé wà máa ń tàtọ́ wà khayran fahuwa fa inna Allaha shakirun Ọlọ́run ní ẹnikẹ́ni, ọ̀rọ̀ èèyàn ló jẹ́ ná fún ọ̀tún fẹ́ ṣe hajj, tó bá ṣe tàwáfù bùṣe tán, ó ṣe sáàyò hajj, ó lọ ṣe Sàfá sí Máríwà, hajj ló fẹ́ ṣe ni àbí múra ni, kó pò rírí àpáta méjèèjì, ọ̀rọ̀ èèyàn ló jẹ́.
Khairu lahu. alim. Allahu akbar.
Tó bá ṣe tó jẹ́ ọ̀rọ̀ èèyàn bùṣe tẹ́sẹ̀, ó tún wá gbà ẹ́ láàyè gbé o fẹ́ lọ kí àlásàrì ní mọ́ṣáláṣí Mẹ́kà, ó kó o ṣe tàwáfù, pàtó ṣe tàwáfù ṣe yán, o tún dé di Sàfá sí Máríwà, ó lọ lọ àlọ́bọ̀ láàrẹ̀ méje. Àlọ́bọ̀ náà jẹ́ ń sọ fún ẹ, tó bá gbé ìrìn yẹn kó níbi Sàfá, tó bá dé Máríwà, ẹyọ kan nìyẹn.
Allahu akbar.
Tó bá gbé kó níbi Máríwà padà sí Sàfá, ó di mélòó? Ó di méjì. Ó tún gbé kó níbi Sàfá lọ sí Máríwà, ó di mẹ́ta. Má lọ ṣe táwọn kan máa ń ṣe tó máa kó yàn sí ìnira.
Allahu akbar.
Wọ́n máa kan àlọ àbọ̀ náà ní ẹyọ kan. Èyí pé tó rẹ̀ bá gbé ìrìn kó níbi Sàfá, tó bá ní Máríwà, yóò padà wá sí Sàfá kó tó yí ẹyọ kan. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bá ṣe bẹ́ẹ̀, olú àlọ́bọ̀ lẹ́mẹ̀rin lánàá, ìnira ni. Ọlọ́run kò nira bá wa.
Allahu akbar.
Ọlọ́run tó bá gbé ìrìn kó ní Sàfá dé Máríwà, ó ti ṣe ẹyọ kan. Ó bá gbé kó ní Máríwà wá sí Sàfá, ó di méjì. Ó bá tún gbé kó ní Sàfá lọ sí Máríwà, ó di mẹ́ta. Kó ní Máríwà wá sí Sàfá, ó di mẹ́rin. Máa wo mẹ́ta kọ́.
Allahu akbar.
Ọlọ́run ní àlùbáríkà ni.
Liyashhadu manafi'a lahum.
Ọ̀hún àrí àlùbáríkà ẹlẹ́karùn-ún ta tún fẹ́ rí mbẹ́ náà ní àyè kan tá à ń pè ní omi Zemzem.
Zemzem.
Bíìrù Zemzem.
Allahu akbar.
Alọ̀bọ̀ yẹn ni ìyá wa Ajára ń ṣe níjọ́ náà lọ́hùn. Ìyá Ànábì Ismaila tí ń pèrè àpáta níjó wèrè, ní ń pè ta ló wọ́n rí baálé mi bó ló wà, ta ló fi wálẹ̀ fún, omi ò sí, omi ti tán, oúnjẹ ò sí, ọmọ ń sunkún, ọyàn mi gbẹ.
Allahu akbar.
Jẹ́ kò sí ẹnìkan lẹ́gbẹ̀gbẹ́ ń bí tá pè tí ó wà sí ìrànlọ́wọ́ fún wa kó tẹ̀ fún wa ní omi díẹ̀ ká mu. Ẹnu ẹ̀ bẹ́ẹ̀ ló wà ní Ismaila ń sunkún ní kékeré, ní ju ẹsẹ̀ ní jàǹpátá. Àwọn ará màlẹ́kà Jibril alayhi salatu wassalam kó lọ fi yẹ ẹ̀ kó fi wọ àpáta sí abẹ́ gìgísẹ̀ ànábì Ismaila.
Alayhi salatu wassalam.
Kómi ó ṣẹ́yọ lábẹ́ gìgísẹ̀ náà. Ibi tí ìyàwó ọgbẹ́ sọ̀kalẹ̀ kò níbi àlọ́bọ̀ ẹlẹ́kẹ̀jẹ̀ báyìí, ló bá rí pé omi ń ṣàn, lẹ̀rú bà. Kí ló dé? Ẹ̀jẹ̀ ní ṣàn lára ọmọ òun àbí kí ni? Tí ó sáré débẹ̀ báyìí, ló bá rí pé omi ni. A ní wọ́n sọ fún omi náà lédè Júrúhùm ní pé zem zem, wọ́n omi yìí dúró lúgọ sójú kan, má ṣàn lọ, má ṣàn lọ.
Allahu akbar.
Lédè Júrúhùm la fi ń pè ní zem zem, ayé kífù kífù, wọ́n mi yìí kò jọ dúró, má ṣàn. Arábìnrin Muhammad
Sallallahu alayhi wa sallam.
wọ́n ní rahimallahu umma Ismail.
Allahu akbar.
Law tarakat al-ma'a lakanat aynan ma'ina walakinaha qalat zem zem.
Allahu akbar.
Ọlọ́run kó bá yọ́nú sí ìyá wa, ìyá anábì Ismaila. Ọlọ́run kó yọ́nú sí àbọ̀ ẹ̀. Ọlọ́run kó ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ fún.
Àmín.
Apẹ́lẹpẹ́ ìníjọ́ náà lọ́hùn lára àdúrà tó ṣe fún omi náà. Gbẹ̀wọ̀ omi yìí dúró lúgọ sójú kan, má ṣàn. Tí ò bá sọ bẹ́ẹ̀ níjọ́ náà ni odò omi náà bá di odò ńlá kan tí ó wà lélẹ̀ fún ajá àtẹ̀ràn.
Allahu akbar.
Gbogbo èèyàn máa dé díẹ̀, kò bá dàgẹ́ bí àwọn odò tá a máa káàkiri. Àmọ́ gbọ́dọ̀ tí ìyá wa pè fún omi náà jọ́ náà lọ́hùn, omi náà gbọ́ àṣẹ lẹ́nu ìyá wa ànábì Ismaila, ó sì gbọ́dọ̀ tẹ̀lé ìyàwó ànábì Ọlọ́run ni.
Allahu akbar.
Ya nisa ànàbí yìí lásùnà ká áhàdì mí nà nìsáì ìní ìtàkọ́ ìtúnà.
Allahu akbar.
Ẹ̀yin ìyàwó ànábì, ẹ má fẹ́ra fi wé àwọn obìnrin yòókù. Tẹ́ bá gbọ́ràn fún àwọn ànábì náà, tẹ́ tẹ̀lé Ọlọ́run lára wọn, ẹ̀yin náà lájọ àwọn obìnrin yòókù lọ.
Allahu akbar. Allahu akbar.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ìyàwó àwọn aláàfáà. Àfáà tó bá dúró dáadáa pẹ̀lú Ọlọ́run, àwọn ìyàwó tó wà lábẹ́ wọn táwọn náà bá sá fún Ọlọ́run lára àwọn àfáà náà, àlùbáríkà wọn ó ju àtàwọn obìnrin yòókù lọ.
Allahu akbar.
Àyà síbẹ̀ ni. Ẹ wo àpèjú ẹ̀ ní pé omi ó gbọ́ àṣẹ lẹ́nu ìyàwó ayé báyìí, ó sì tẹ̀lé ló bá dúró. Ìdí nìyẹn tó gbé kànga Zemzem ojú kan ló wà, kì í ṣe odò tó lélẹ̀ fún gbogbo ẹnikẹ́ni. Nínú kànga nìkan ṣoṣo náà ní ń jáde nísìnyí fún ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún alálàájì lómi. Ìwọ̀n fún gbogbo Mákà, padà yìí fún gbogbo ayé pàpàtà tí ò sì ní tán.
Allahu akbar.
Ó tún wá jẹ́ omi kan tó pé ó dùn mu, kò ní ìdí machine kan káwọn fún pòtú ìkan súnlẹ̀ tá a fẹ́ máa rántí rẹ̀ kò dábùn ńlá. Furagun sáìgùn ṣarábùkún ni omi kan tó dùn mu ni, ó tún wá yàtọ̀ sí omi Mákà gangan fúnra ẹ̀.
Liyashhadu manafi'a lahum.
Alábì Muhammad sallallahu alayhi Ó ní sọ fún ẹgbẹ́ má zemzem lima shuriba lahu.
wa sallam.
Wàhálà Aláàjì tó ń lọ, Ọlọ́run ṣe ní àlọ́bọ̀ fún ìpọ̀lú.
Àmín. Àmín.
Ó jẹ́ ọmọ pé omi náà alábìnrin ń bẹ fún gbogbo ohun tá a bá mú. Má zemzem lima shuriba lahu. Gbogbo ohun tá a bá mú fún ní ń bẹ fún. Bó bá mú fún àti náwó òní tó pọn alójútù ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá mú fún àti ní àlàáfíà ó ní. Tó bá mú fún àti nímọ̀ ó ní. Tó bá mú fún ẹ̀mí gígùn ó ní. Gbogbo ohun tó bá mú fún dàní àláwọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ. Pẹ̀lú ìgbàgbọ́ kó wá wò ó pé yóò rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀yìn mọ́ àwọn tó ti dáhùn tó sì bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun jẹ́ káwọn náà bá bẹ́ẹ̀.
Àmín.
Ó jẹ́ márùn-ún lára àwọn àlùbáríkà kan tó yí ká Kàábà lára ilé Ọlọ́run ní Mẹ́kà.
Insha
Ó tún kọ àwọn míì táwọn wà lọ́tọ̀ọ̀tọ̀ àmọ́ mẹ́nu báyìí ń jọ.
Liyashhadu manafi'a lahum wa yadhkuru isma Allahi fi ayyamin ma'lumat.
Naam. Ọlọ́run ní tí a bá ṣe ájì náà bù ṣe tán, tàti á lọ Àràfá, a kò ní Àràfá dé Muzdalifa, a kò Muzdalifa á lọ fọbọ̀ sí Mínà níjọ́ iléyá. Ìjẹ́ ni ìwà yóò wá fẹ́ pẹran. Tá a bá ń pẹran bù ṣe kan wáyé sùkúrù.
ويذكروا اسم الله في أيام معلومات.
Nígbà míì ẹni gba àyà mi máa lu mọ́tì, àwọn ọjọ́ tó ná mi. Nígbà míì àyà mi máa dú dáàtì, àwọn ọjọ́ tó níye.
Allahu akbar.
Gbogbo ẹ̀ náà wà lérí ètò. Tá a bá pè ní àyà mi máa lu mọ́tì, akájọ́ léyà mọ́ nìyẹn. Njọ́ léyà fi ẹkún jọ́ mẹ́ta lẹ́yìn léyà tó jẹ́ ọjọ́ mẹ́rin ta fílẹ̀ láti pa léyà. Àwọn ọjọ́ mẹ́rin ni a máa fi pa léyà. Gbogbo ẹran tá a bá pa lérí àníyàn léyà láàrin àwọn ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin ni ọdún òǹdó léyà. Ọlọ́run gbà sápò léyà fún wa.
Allahu akbar.
Láti ìjọ kẹwàá Zùlùkíjà tí ń jẹ́ ọjọ́ kejì Àràfá léyà nìyẹn. Èyí tá a bá pa ńjọ́ náà lórí àníyàn léyà léyà ni. Njọ́ kejì ẹ̀ tó bá pa léyà ni. Njọ́ kẹta ẹ̀ tó bá pa léyà ni. Njọ́ kẹrin ẹ̀ títí dìgbà tí òun ó fi wọ̀ lẹ́yìn àlásàrì tó bá pa ńgbà náà ó tún dòǹdó léyà.
ويذكروا اسم الله في أيام معلومات.
Ọlọ́run ní àárín àwọn ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin ta fa mì sí ìní afẹ́ká kẹ́yìn ẹrú àwọn Ọlọ́run kẹ́mọ́ pé rí Ọlọ́run lẹ́yìn wákàtí ìrun kankan ẹmọ ní
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
A tún máa wí jù bẹ́ẹ̀ lọ. Ọba àwọn ọba ìyẹn náà ó ti tó.
Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil Lẹ́yìn wákàtí kọ̀ọ̀kan máa wí bẹ́ẹ̀.
hamd. Allahu akbar.
Lẹ́yìn wákàtí kọ̀ọ̀kan máa wí bẹ́ẹ̀. Kò máa lẹ́yìn yẹn nìkan pẹ̀sọ́.
ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Alama. Ọlọ́run ní bá ṣe ń wí orúkọ àwọn Ọlọ́run tá à ń perí òun Ọlọ́run lẹ́yìn wákàtí kọ̀ọ̀kan ni bẹ́ẹ̀ náà á tún máa dá ẹran dùbúlẹ̀.
على
A máa dá màlúù dùbúlẹ̀, a máa gún ràkúnmí. Àwọn nǹkan tó Ọlọ́run máa fi gbàyè fún wa tó ṣe wa tó ṣe ní ìkẹ́ fún wa nínú àwọn nǹkan ọ̀sìn bí àgbò, bí àgùntàn, ewúrẹ́, àbí àbẹ̀wò, àbí òbúkọ.
Allahu akbar.
Wọ́n ń pe gbogbo ẹ̀kọ́ lọ́mọ pé kò sí èyí tí ò parí àmẹ́. Ẹlòmíì máa ń rò pé bàbá tí ìrí àgbò tó ní ìwò lérí kò paléyà, àgùntàn paléyà, ewúrẹ́ paléyà, Àgbò míì máa ń wà ìran tí wọn kì í ní ìwò lérí, òun náà paléyà.
Allahu akbar. Allahu akbar.
Ó pọ̀ bẹ́ẹ̀. Gbogbo ètò bá dá dùbúlẹ̀ mẹ́rin lérí àníyàn léyà ó pa.
Màálù ni ó paléyà, ràkúnmí òun náà paléyà. Ọlọ́run gbogbo ètò bá ń dá dùbúlẹ̀ lórí àníyàn gbó fún súnmọ́ Ọlọ́run láàrin ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin ni léyà ni.
على ما رزقهم من بهيمة الأنعام.
Àwọn sì bá dúnbò àwọn kiri náà kí ọkọ̀ tá a máa ń gbé ẹ wọ́n yẹn tó kúrò sí màlá àwọn dá ọkọ̀ Ọlọ́run bisimilahi Allah Bisimilahi
Allahu akbar. Allahu akbar.
Tá a bá dá ọkọ̀ Ọlọ́run bàbá inú àwọn ẹran náà máa ń dùn pé a òun mọ̀ sóríire o.
Yazkuru isma Allah.
Òun mọ̀ sóríire pé òun wá sílé ayé, òun ti mọ̀ pé òun ó tán jẹ́ tó ń fẹ́ tán, ó jẹ́ pé ọba tó dá àwọn sílé ayé eré ọkọ̀ ọba náà lòun tán sí.
Allahu akbar.
Àìmọye ẹran tí ń jẹ́pẹ̀ fún ẹni tó ń dúbọ̀ ẹ̀.
La ilaha illa.
Àìmọye adìẹ tí ń jẹ́pẹ̀ fún ẹni tí ń dúbọ̀ ẹ̀.
La ilaha illa.
Wọ́n àti ó jẹ́ pé eré òṣà ló lọ dúbọ̀ ẹ̀ sí.
Allahu
Ẹran máa gbìyànjú yóò máa sunkún tó bá jẹ́ ń gbé la ilaha illallah òǹdí múna máa ń ti kọ̀tọ̀ yìí tó bá jẹ́ pé díẹ̀ nínú alátọ́nà máa ṣe fún ànábì Sùlẹ́mánà, ó ṣe fún ànábì Dáúdà, ó bá ṣe fún èmi pẹ̀lú ẹni àbágbéjẹ́.
Alayhi salatu Allahu akbar.
Tó bá jẹ́ pé a máa mọ ohun tí àwọn ẹran yìí ń wí lẹ́nu, tàbí pé wọ́n ń dá àrí pé ń sunkún àbí ń dúkan ni ọmọ tí ń wí ni.
La ilaha illa.
Ẹran mi ń banú jẹ́ pé wọ́n Ọlọ́run o, ẹni tó wá ń pa àwọn fóòṣà báyìí má jẹ́ ká àlámọ̀rí ẹ̀ ọ̀dà.
Allahu akbar.
Ohun tí ẹran mi ń wí tí mi jáde láyé nìyẹn.
Illallah.
Tí wọ́n ò dáhùn fún eléyìí báyìí. Àmọ́ ẹran tó bá ṣe kóńgẹ́ tó yẹ pé léyà la fẹ́ pa fún. Àbí agbẹlọ Mọ́kà, agbẹlọ Mínà, màá ìlú ká ìlà bẹ́ẹ̀ ṣe ràjẹ́.
Allah.
Tàbí dúpẹ́ fún Ọlọ́run, ilé Ọlọ́run, inú ọmọ dùn ní, ọmọ dúpẹ́ fún Ọlọ́run.
Yazkuru isma
Nítorí pé tí wọ́n bá gbọ́ orúkọ Ọlọ́run bàbá yìí, bísímìlá. Pẹ̀lú tí a bá wí jẹ́ ìgbẹ́ Allahu Akbar. Èèyàn ló wọ ẹ̀mí pẹ̀lú ẹ̀ mọ́. Tí mo fi dẹ́ ìdùbúlẹ̀ wọ ẹran yìí báyìí, tí mo ń dúnbú ẹ̀ o, èmi kọ́ mo ṣe ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo ṣe ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀. Ọba tó dẹ́ tó dá ẹ̀mí náà ló ní pé ló ṣe wọ ní ẹran. Wọ́n ní bá máa dúnbú ẹ̀ láwọn ṣe é jẹ, àbá máa dúnbú ẹ̀ láfi máa ṣèjọ́sìn fún wọn lọ. Àwọn náà tá à ń dúnbú ẹ ni, wà á dúnbú ẹ̀ wọ́n kú. Àwa tó ń dúnbú, ikú ń bọ̀ á pa àwa náà.
على ما رزقهم من بهيمة الأنعام.
Ikú tí ń pa ẹ̀ lọ yìí báyìí o, ikú náà ń bọ̀ á pa àwa náà.
Allahu akbar.
Àbí ta ni ò ní kú?
Kò sí.
Ẹran tá a dúnbú ó ṣe kí ni?
Ló kú.
Wọ́n tó dúnbú ẹran.
Wọ́n náà kú.
Tó bá sùn sí yàrá ẹ̀, ikú òde wá.
Ó kú. Yóò dé.
Ọlọ́mọdé ó ti dé ní.
Àmín.
Ọjọ́ jìnnà síra wọn.
Àmín.
Ẹ mọ̀ ṣó.
على ما رزقهم من بهيمة الأنعام.
Naam.
فكلوا منها وأطعموا البائس الفقير.
Ọlọ́run tó wá ń kọ́ alẹ́ kan pé tẹ bá dúnbú ẹran náà.
فكلوا منها.
Minha. Ẹran tá a bá pa léyà kì í ṣe ìwọ̀ wa.
فكلوا منها.
Gbọ́ mi dáadáa sẹ́.
حياكم الله.
Ẹ bá ń gbọ́ lọ́run tóbi.
Allahu akbar.
Ọba aláàánú, ọba tó dáa ni.
فكلوا منها.
Ọlọ́run ní ẹran tẹ́ pàtẹ́ fi sèmi Ọlọ́run. Ẹran tẹ́ pàtẹ́ dá òkú ẹ̀mí Ọlọ́run bá ṣe rí ẹ̀. Halali ni. Kí ló tó halali tó yẹ?
فكلوا منها.
Wọ́n tó dúnbú ẹran náà kì í ṣe ọ̀ranyàn. Àmọ́ ẹ ó tiẹ̀ tọ́ fún ẹgbẹ́ tó bá fẹ́ jẹ kò jẹ́ nú ẹ̀.
فكلوا منها.
Ẹlòmíràn ní sàrà náà tí wọn náà bá ṣe má jẹ nínú ẹ̀. Ẹni sì sàrà ò lè.
Allahu akbar.
Sàrà ò la ṣe táwa náà lè jẹ nínú ẹ̀.
Kí ló pa fún?
Kí ló pa fún?
Allahu akbar.
Tó bá pa ó bá ṣe sàrà tó pa nǹkan fún orúkọ Ọlọ́run nítorí tó Ọlọ́run. Kọ́lá kó jẹ́ pé òfin pààrọ̀ ẹni.
Allahu akbar.
Kọ́lá kó jẹ́ pé ewu kan ló láàlá kan sí rí ara ẹ̀. Àbí sí rí ọmọ kan. Làwa dúnbú ẹ̀. Àpẹ ara ẹran akéyà sí. Àfi ṣàdúrà. Kọ́lá òun kó dákun kó gba sàrà yìí báyìí. Kó mọ̀ fi nǹkan kan ṣe wá. Ẹ̀tọ́ wa jẹ nínú ẹ̀.
فكلوا منها.
Nítorí kí nítorí àlùbáríkà orúkọ Ọlọ́run bàtà dá sí rí ẹ̀.
Allahu akbar.
Ọlọ́run ní ẹran tẹ bá fi pa léyà ni, ètò ẹ̀pa ní Mẹ́kà ni, àbá àtàpa nílẹ̀ yìí o. Ó ṣe ẹ̀tọ́ fún ọ pé tá a bá fẹ́ jẹ ká jẹ nínú ẹ̀.
فكلوا منها وأطعموا البائس الفقير.
Ọlọ́run ní máa pa léyà tán kó tó wá kó gbogbo ẹ̀jọ́ kó tún yàrá. Ó sè mí, ó dín mí, ó sùn mí, ó yàn mí. Ló wá jókòó tì oṣù 3 wọn náà ni ló ń jẹ ló ń jẹ títí. Má ṣe bẹ́ẹ̀, sàrà ni.
Allahu akbar.
Ó bá jẹ díẹ̀ kan nínú ẹ̀.
وأطعموا البائس.
Àbá àfáà ní pé ká pín sọ́nà mẹ́ta, ká tọ́jú ìdá kan fún ilé, méjì tó kù a fẹ́ pín síta ni.
Allahu akbar.
Abárí tálíkà tàmùgbára ní eléyìí kò rówó pẹran dépò. Kọ́nà bí ọba sí iléyà ni eléyìí ò jẹran rí lọ́dún kan, ẹkùn lẹ́ran.
La ilaha illa.
Ó lè kún létí ẹ̀ kó tọ́jú ẹ̀. Bó bá jẹ tí tó bá tán àti tó rí mi yóò ṣòro.
Allahu.
Kọ́nà ṣe ṣe tiẹ̀ ni. Ẹlòmíì tó gbé àlùkọ́níà, ẹlòmíì tó yá ń gbé kò nílò sàrà wa.
Nílò.
Kọ́nà lè má jẹ́ mùsùlùmí.
Allahu akbar.
Àwọn kiri yóò tajọ́ ń gbé nílùú. Táwọn náà mọ yìí, ọmọ yìí ìsìlámù lára wa. Tabajọ tá bá ń ṣe àwẹ̀ báyìí, ọmọ ń yẹ wa sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n máa ń kí wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń fi nǹkan ránṣẹ́ sí wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mọ èyí ẹran léyà náà, wọ́n máa ń pè ní sẹ́gbọ́.
Sẹ́gbọ́, bẹ́ẹ̀ni.
Sẹ́gbọ́ ni wọ́n máa ń pè.
Insha Allah.
Ẹ̀ ǹjọ́ wọ́n mọ ìtàn náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà ní tírà tiwọn náà.
Insha Allah.
Wọ́n fẹ́ bí wọ́n máa ń ṣe pàṣípàrọ̀ láàrin Ismaila pẹ̀lú Isiaka. Isiaka làwọn máa ń pè fún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kẹ́ Ismaila sì ni, àmọ́ ọmọ ìyẹn ẹran náà, ọmọ ń béèrè ẹ̀ lọ́dọ̀ wa ń gbé àwọn apalẹ̀ fún mi ní sẹ́gbọ́ o. Tábà fi ránṣẹ́ sí àwọn náà máa ń jẹ.
Insha Allah.
Òṣìṣẹ́ pọ̀ nínú wọn, mínísítà pọ̀ nínú wọn, ebi ẹran wa ò pa wọn.
Allahu akbar.
Àmọ́ mọ iye ẹ̀, irú àwọn eléyìí náà ẹ fún wọn.
وأتموا البائس الفقير.
Tálíkà tẹ́bi ń pa ní mùsùlùmí, ká má fi ilẹ̀ ká gbé lọ fún tálíkà gèfèrí.
Allahu akbar.
Ká kọ́ gbé fún tálíkà mùsùlùmí náà. Tọ́ba ti kárí àwọn mùsùlùmí, bí gèfèrí bá lélẹ̀, ká gbé fóun náà, lórí èèyàn bí òun náà làwọn.
Allahu akbar.
Ẹ̀ gèfèrí ilé ìlú ti gbára di Ìsìlámù ní ọ̀la.
Insha Allah.
Naam.
ثم ليقضوا تفثهم وليوفوا نذورهم وليطوفوا بالبيت العتيق.
Ọlọ́run ní thumma liyaqdu tafathahum.
ثم ليقضوا تفثهم.
Ọlọ́run ní bọ́bá dijọ́ Mínà, tá ti pẹran, àbí ẹ̀kọ́, a ti pẹran, nígbà tá a pẹran bò ṣe tán, afẹ́bẹ̀ sí bọ́ ara mi lẹ̀ díẹ̀ díẹ̀ ni, afẹ́túnlẹ̀, afẹ́tún ara mi lẹ̀ díẹ̀ díẹ̀. Pàtàkì bá pẹran bò ṣe tán, kú kíní kàtà fẹ́ ṣe? Liyaqudu tafathahum.
ليقضوا تفثهم.
Ǹjẹ́ o máa ń pé jẹ́ tí a bá fẹ́ wọnú iṣẹ́ ájì báyìí, àbí tó bá dà ní kó fẹ́ ṣe umúra, tó ti gbé ara mi náà tó dà ní àbáyìí, irun ara ẹ ò tún gbọ́dọ̀ mú nǹkan kan mẹ́.
ليقضوا تفثهم.
Ò gbọ́dọ̀ gẹ́tẹ́rí.
ليقضوا تفثهم.
Ò ní fọ́kàn rùngbà, ò ní fọ́kàn tàbíyá.
ليقضوا تفثهم.
Èékánná ọwọ́ àti tẹsẹ̀.
ليقضوا تفثهم.
Pàfẹ́ nọ́bìlà tó máa ń lò tẹ́lẹ̀ yìí, yàtọ̀ sí èyí tó ti lò ńgbà tó wẹ̀ kó tó gbé ara mi náà, ó túbọ̀ fọ́kàn pàfẹ́.
ليقضوا تفثهم.
Ẹlòmíì òórùn ara ẹ̀ máa ń lágbára. Tó bá ṣe ijọ́ 2 tí ò fa abíyá, tó bá ṣe ijọ́ 2 tí ò fún pàfẹ́ sára, òórùn ara ẹ̀ ó ti gan. Ẹlòmíì ijọ́ mẹ́ta mẹ́ta lè kán máa ń wù lára ẹ̀.
Allahu akbar.
Jẹ́ láti ibi ijọ́ mẹ́ta márùn-ún tó ti wà ní ara mi nì, èékánná ti pọ̀ lọ́wọ́ ẹ̀, irun ti jáde, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Òórùn ara ẹ̀ ti ń lágbára. Ọlọ́run ni mo yọ̀ǹda fún ẹwà yìí o. Lẹ́yìn ìgbà tó ti gun Àràfá, tó di ijọ́ kejì, tó ti lọ pa léyà nì, ẹ̀yà bọ́ síkà kó rẹ́ èékánná ọwọ́ ẹ̀.
ليقضوا تفثهم.
Fá irun abíyá ẹ̀, fá irun abíyá ẹ̀ kó tún ṣe.
ليقضوا تفثهم.
Tún eré ẹ̀ ṣe pé bábà.
ليقضوا تفثهم.
Wọ́n tó bá fẹ́ fa.
ليقضوا تفثهم.
Muhallikina ru'usakum wa muqassirina. Wọ́n tó bá wọ̀ ẹ́ pé tó bá fẹ́ fa, pé bábà kan fa fún ẹ ní àfátán.
Allah akbar.
Jẹ́ eré náà fún Ọlọ́run.
Allah akbar.
Torí gbogbo irun tó wà lérí ẹ̀ tó fa dànù ni. Mo gbà ká ní gbé gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó nílùú ẹ̀ láti ìjọ́ ta ti dá ẹ títí fi adùjọ́ náà, ó ti fa gbogbo ẹ̀ dànù.
ليقضوا تفثهم.
Wọ́n tí àti fá irun erí kì í rọ̀ ẹ́ lọ́rùn, gẹ́ lọlẹ̀.
ليقضوا تفثهم.
Túrùngbọ̀n náà ṣe.
ليقضوا تفثهم.
Wọ́n wọ́n káàkó wẹ̀.
ليقضوا تفثهم.
Fi tètè náà sí gbogbo abíyá.
ليقضوا تفثهم.
Bá ara mi kalẹ̀.
ليقضوا تفثهم.
Kó wá wọ aṣọ ìgbélé míì.
ليقضوا تفثهم.
Kó fún lábìlà tó dá sí.
ليقضوا تفثهم.
O ti ń mẹ́rí bá díẹ̀ díẹ̀ ní.
ليقضوا تفثهم.
Náà.
وليوفوا نذورهم.
Àwọn àlìkáwà ní tó wá ṣe fún Ọlọ́run.
وليوفوا نذورهم.
Bóyá o ti ṣe àwọn àlìkáwà ní ìlérí kan pẹ̀lú Ọlọ́run pé Ọlọ́run o, tí mo bá lọ Mákà ọdún yìí o, tó bá ṣọ́ mi lọ Mákà ọdún yìí, ń ṣe kan báyìí, ń pẹ̀ràn báyìí, ń pa ràkúnmí báyìí, táwọn kan bẹ́ẹ̀ bá wà lọ́rùn ẹ̀, àbí o ti sọ fún Ọlọ́run pé Ọlọ́run o, ọmọ mi tí ò gbádùn tó bá fún ní àlàáfíà, máa lọ Mákà, ń pa ràkúnmí kan. Àbí ilé tí mò ń kọ́ tí ń parí ẹ̀, tí ń bá parí ẹ̀, máa lọ Mákà, ń pa màlúù kan fi dúpẹ́, fi ṣe sàrà fún ilé ìwọ Ọlọ́run. Bí irú àwọn àlùkáwà níbẹ̀ bá wà lọ́rùn ẹ̀ láàrin wọ pẹ̀lú Ọlọ́run tó sọ pé Káàbà nídìí Mákà nílẹ̀ mímọ́ ló fẹ́ gbé síkà ẹ̀, ó ti débẹ̀ wáyé o.
وليوفوا نذورهم.
Àsìkò ní kò tán kò síkà àwọn àlùkáwà nínú.
وليوفوا نذورهم.
Bọ́ọ̀kùn ẹ̀kọ́ lọ́rùn kò tú kò sọ kò síkà àlùkáwà ní bọ́ọ̀lọ́run.
نذورهم.
Náà.
وليطوفوا بالبيت العتيق.
Wọ́n ní ẹ̀tọ́ wà fún bil baytil atiq. Lẹ́yìn ìgbà náà, lẹ́yìn ìgbà náà, kọ́ ìṣó ní Mákà wáyé o, kọ́ ní Mínà, àti pẹran ní Mínà, àti rẹ́ ìkànnà, àti fárun, àti pààrọ̀ ara mi, àwọ̀ aṣọ níṣòkù tàwáfù kan tá gbé tàwáfù lè fàdọ̀.
وليطوفوا. وليطوفوا بالبيت العتيق.
Ó wá lọ sí Mákà, ó wá lọ pò rìrì ilé Ọlọ́run lẹ́ẹ̀méje. Àyè là ń pè ní tàwáfù lè fàdọ̀. Tàwáfù tí aláràájì fẹ́ ṣe àbí onímúra mẹ́ta ni.
Àkọ́kọ́ bẹ̀ à ń pè ní tawaful kudum, Súnà ni.
Tawaf al-qudum.
Bẹ́ẹ̀ àti dé adé òwò Ọlọ́run, awọ̀lúwá awálé wọ Ọlọ́run, kúlé kúlé wọ Ọlọ́run ni àpòrí ilé Ọlọ́run máa ní lẹ́ẹ̀méje, ò gbọ́dọ̀ ṣe súnà tó kan pa ní pẹ̀lú. Ẹlẹ́kẹ̀jì ni tàwáfù lè fàdọ̀, tàwáfù táwọn ṣe nínú jẹ́ ájì gàngàn fún rẹ̀ òun lélẹ́yìí. Ẹ̀yẹn jẹ́ òkú kan, wọ́n tó bá tí ì ṣe ájì ẹ̀ òpé.
Allahu Akbar.
O gbọ́dọ̀ ṣe. O gbọ́dọ̀ ṣe. Ẹlòmíì tó lè bá mọ́ báyìí, tàwáfù náà kọ́kọ́ lọ ṣe iná ní Mẹ́kà, kó tó wá dúnbú ẹran, kó tó máa fa èyí kéjọba ṣe mẹ́ déédéé. Àmọ́ ìjọ náà làbẹ́ kó ṣe. Ẹlòmíì ò ní kò ní Mínà, yóò wà níbẹ̀. Ìjọ tó bá kò ní Mínà padà sí Mẹ́kà ló ṣe wá lọ ṣe tàwáfù ìfádọ̀. Àwọn afáà mi ni pé wọ́n tó bá tí ì lọ ṣe tàwáfù ìfádọ̀, kó bá ti bọ́ aṣọ ara mi kalẹ̀. Àbọ̀ bá mọ̀ pé fẹ́ bọ́ kalẹ̀ náà ni wọ́n lọ ṣe ìfádọ̀ ẹ̀. Àlàyé pọ̀ ní níbẹ̀. Tàwáfù ẹlẹ́kẹta náà ni tàwáfù kẹta ń pè ní tàwáfù wàdà. Àti àbùṣe tí a ti ṣe ájì àbùṣe afẹ́ máa wá lọ. Kó tó di gbó kó ń bẹ àdàgbére.
وليطوفوا بالبيت العتيق.
A lọ dágbére fún Ọlọ́run lára ilé ẹ̀. A lọ sọ fún Ọlọ́run pé tó àdúpẹ́ o, àwa àríṣẹ́ náà ṣe fún wa, ṣe àti ń lọ o, wọ́n ṣe lè ní àṣemọ́, já lọ dáadáa, ilé ta filẹ̀, já padà bọ́lé dáadáa, gbogbo ohun tá a sọ fún ẹ, wọ́n gbà ẹ́ bá bá a ṣe o.
Bá wa ṣe. Allahu Akbar.
Bá wa ṣe wọ́n náà. A bá sọ bẹ́ẹ̀, ẹnìkan ṣoṣo la yọ̀ǹda fún. Ẹni tó bá filẹ̀ tí ó bá ṣe tàwa fún náà, ó dára ẹran pípa. Ọba dé ìlú ẹ yóò mọ̀ pé oúnjẹ Ọlọ́run bá ní gbèsè ẹran yóò pa. Àyàfẹ́ ẹnìkan ṣoṣo náà ni obìnrin tó ṣe kí ni ó wà ní hélà. Òbí tí ń ṣe hélà lọ́wọ́, ayé sì ti wá di ayé ọ̀làjú lẹ́ni, àfihàn là ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Tó bá nípò òun fẹ́ retí kí hélà bù ṣe, àfihàn òfin yóò lọ. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀ tí ẹ̀ kọ̀ọ̀kan gbọ́ mọ́tò ẹ̀ lọ, àbí ẹṣin wa ni, á dúró bù ṣe hélà náà. Òbí tó yẹ pé kọ̀ǹtírẹ́tà làlúrí àfihàn ò jẹ́ kó lè dúró ní, tó bá fi lọ kò ṣe ní eléyìí kò ṣẹ̀ṣẹ̀ fún, kò sì nídìí pé wọ́n fẹ́ pa ẹran kan kó fi tánà. Àmọ́ wọ́n tí kò sí èèyàn bẹ́ẹ̀, ẹ̀wọ́ ọkùnrin tó ṣe hélà ló wá sáré gbé oníbọ́ọ̀lù, oníbọ́ọ̀lù ó lọ lóòótọ́ o, àmọ́ bá délé ó jẹ kàábà ní gbèsè ẹran kan tó pa fáwọn tálíkà tó fi ṣe sàrà. Ọlọ́run kó gbàdúrà wa.
Àmín.
Ìdáwí Ọlọ́run dákun jẹ́ ó ṣe wá ní àǹfààní.
Àmín. Àmín.
Aláàánú wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
الله أكبر.